Àṣírí ńlá. Ẹ wàá gbọ́ ohun tó fa ìjà Ọ̀ọ̀ni àti Aláàfin gan-an, ìlú tí wàhálà ti bẹ̀rẹ̀ rèé. Àṣírí ohun tó fa ìjà àti awuyewuye láàrin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀sùn, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì àti Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Abímbọ́lá Owóadé, Owóadé Àkọ́kọ́ ti lu síta, tó sì jẹ́ pé àkóso ìlú Ọ̀yọ́túnjì tó wà lágbègbè South Carolina lórílẹ̀‐èdè Amẹ́ríkà la gbọ́ pé ó ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn ọba méjì tó tóbi jù nílẹ̀ Yorùbá náà. Kì í ṣe ìròyìn mọ́ pé awuyewuye ti ń lọ pé àárín Aláàfin àti Ọ̀ọ̀ni kò gún régé, ṣùgbọ́n tí ọ̀kan lára àwọn tó mọ̀ nípa àṣírí ohun tó fa ìjà láàrin wọn ti padà sọ ohun tó dá wàhálà sílẹ̀. Nínú àlàyé tí ọ̀kan lára àwọn tí Ọ̀ọ̀ni rán lọ sílùú Ọ̀yọ́túnjì lamẹ́ríkà lóṣù kẹta yìí ṣe fún ìwé ìròyìn Punch ló ti ní látọdún 1970 tí wọ́n ti dá ìlú Ọ̀yọ́túnjì sílẹ̀ lamẹ́ríkà ló ti jẹ́ pé Ọ̀ọ̀ni ìgbà náà, Ọba Síjúadé Okùnadé, ló fi ọba àkọ́kọ́ jẹ níbẹ̀, ìyẹn Ọba Ẹfúntọ́lá Adéfúnmi. Lẹ́yìn tí Ọba Adéfúnmi wájà lọ́dún 2005, ọmọ rẹ̀ Ọba Adéjùyìgbé ló ní ó ń bọ̀ síbẹ̀ lọ́dún 2005. Ọba Síjúadé Okùnadé náà ló sì lọ́ọ́ gbé adé lé lórí. Ṣá o, ẹni tó tú àṣírí yìí ní bí wọ́n ṣe gún Ọba Adéjùyìgbé lọ́bẹ̀ pa lóṣù keje ọdún tó kọjá ló jẹ́ kí Ọ̀ọ̀ni gbé ìgbìmọ̀ tí Sálù ìlú Ẹdùn-Abọ́, Ọba Adésọjí Ọládépò, Ọbalúfẹ̀ ìlú Ilé-Ifẹ̀, Ọba Ìdòwú Adédiwúrà àti Àràbà Àgbáyé wà níbẹ̀ lọ sílùú Ọ̀yọ́túnjì láti lọ́ọ́ ṣètùtù níbẹ̀ lóṣù kẹta ọdún yìí. Ẹni náà ní òun wà lára àwọn mẹ́ta tí Ọ̀ọ̀ni rán lọ, ṣùgbọ́n tó ní kàyééfì ńlá ló jẹ́ nígbà tí àwọn débẹ̀ tí Aláàfin tó wà nípẹ̀bí lásìkò náà pé àwọn lórí fóònù tó sọ̀rọ̀ burúkú sí àwọn pé káwọn fi ìlú Ọ̀yọ́túnjì sílẹ̀ nítorí abẹ́ ìṣàkóso òun ló wà tí kì í ṣe abẹ́ ìṣàkóso Ọ̀ọ̀ni. Ọ̀rọ̀ yìí lẹni tó ní kí wọ́n forúkọ bòun láṣìírí náà ló di wàhálà láàrin wọn. Bẹ́ẹ̀ lẹni náà tún ní bí Ọ̀ọ̀ni ṣe lọ síbi ayẹyẹ ìwúyè Aláàfin láìpẹ́ tó kó àwọn ọba 38 dání, ṣùgbọ́n tí Aláàfin kò ṣàpọ́nlé rẹ̀ lásìkò tó ń kí àwọn èèyàn pàtàkì, ó dùn Ọ̀ọ̀ni. Kódà ẹni náà ní lẹ́yìn ayẹyẹ ìwúyè Aláàfin, Aláàfin kò pe Ọ̀ọ̀ni lórí fóònù láti dúpẹ́ ìdìde rẹ̀, tó sì ní ibi tí wọ́n ti pàdé ní òde ìyàwó Tinubu ọ̀sẹ̀ tó kọjá tí Aláàfin kò dìde kí Ọ̀ọ̀ni. Nígbà tó ń fèsì, Kọ́ládé Ọládélé tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin ní àwọn kò ní sọ̀rọ̀ sí ọ̀rọ̀ náà àfi bí Ọ̀ọ̀ni bá fọ̀rọ̀ síta fúnra rẹ̀, ṣùgbọ́n tó béèrè pé ṣé Aláàfin tó gbé ìgbìmọ̀ dìde láti lọ́ọ́ fìwé pe Ọ̀ọ̀ni síbi ayẹyẹ ìwúyè rẹ̀ náà ni yóò tún yẹ̀yẹ́ rẹ̀ níbi ìwúyè ọ̀hún.